Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ, ojúmọ́ rí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni. Báwo lójú ọjọ́, báwo ló ṣe rí lọ́dọ̀ tìyín? Ẹ má gbàgbé wípé àwọn onímọ̀ nípa ti ojú ọjọ́ wọ́n ti fojú wòye wòye pé lọ́dún tá a wà yìí, omi ń bẹ lámù gidi gan lọ́dọ̀ Olódùmarè tó máa dà sílẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ kóòtù òjìrè tẹ́ wà lórílẹ̀-èdè UAE, pàápàá jùlọ ní Dubai, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí ara máa ṣe díẹ̀díẹ̀, nítorí pé a ti ń gbọ́ wọn ròyìn lóríṣiríṣi pé omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, ó ti ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè. Tá a bá sì wá wò lórílẹ̀‐èdè Nàìjíríà, òjò tó bá máa rọ̀, ó fẹ́ rọ̀ láàárọ̀ gidi gan ni, bí ò bá ní rọ̀ kò ní rọ̀ rárá. Òun náà ni ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa rí wípé à ń palẹ̀ mọ́ sílẹ̀ de irú àkókò yìí. Àwọn nǹkan tó lè rí tẹ́ a lè rí wípé ó lè díwọ́ sísan ọ̀gbàrá ní agbègbè wa, ẹ jẹ́ ká máa rí wípé ká mú kúrò, nítorí pé àwọn oríkì kan ni wọ́n máa ń kì ní wípé omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi wọn yanrìn gẹ̀rẹ́. Bọ́ bá máa kí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, bọ́ bá máa kọrin kì wọ́n gan, kódà wọ́n máa kì wọ́n bẹ̀. Fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa ká máa ní ìparadì sílẹ̀ fún àkókò ilé tí a wà nínú rẹ̀ yìí. Èyí náà la fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, gẹ́gẹ́ bí ìṣe wa lójoojúmọ́, níbi tí a ti máa ń fún yín lákọ̀tún ètò yìí, níbi tí ìròyìn ti máa ń jáde, tí a máa ń fún yín láwọn ìròyìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kí ni mí, màjọ méjì ọmọ ẹ̀rú ní sí ẹ̀kọ́ kì í sì nìyàn. Àkọ́kọ́ ọbẹ̀ láàárọ̀ òní, kó tó di wípé a lọ ṣeré ìdárayá tá a gbọ́n tútù nù, ẹ jẹ́ n fún yín láwọn kókó tẹ́ ẹ máa máa retí láti gbọ́ nínú ìròyìn láàárọ̀ òní yìí. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn àti ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń pawọ́pọ̀ báyìí, ni wọ́n ti ń gbìyànjú láti lè tọpinpin àwọn tí wọ́n ṣekú pa ẹ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n akẹ́kọ̀ọ́, àwọn nínú àwọn ọ̀jọ̀gbọ́n olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì Babcock ní ìpínlẹ̀ Ògùn. Ṣàgbàgbé nípa ìròyìn tó jáde lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní fásitì yìí, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹgbọ̀n nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ nìyí. Àìsàn àìmọ̀dí kan tó jẹ́ wípé a ò tẹ́ ẹ̀ tí mórúkọ tá a máa pè é ló mà ti bẹ́ sílẹ̀ o ní ìpínlẹ̀ Sokoto. Kódà ní kò pẹ́ kò pẹ́ yìí, wọ́n ló gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 8. Àwọn èèyàn tí wọ́n wá ní àkọsílẹ̀ tó ti lùgbàdì àìsàn yìí ni wọ́n jẹ́ 208, 208. Òun náà ni àwọn èèyàn tí wọ́n ti farakásá àìsàn yìí. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ inú ìwé ìròyìn Vanguard lágbọ̀n láàárọ̀ òní yìí. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Daily Trust, lórí iná mọ̀nàmọ́ná a sì wà lórí ẹ̀ o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ní kò ní sun ọmọ ẹni, kò ní rẹ̀ wọ́n, wípé nígbà tó bá máa fi di ìparí ọdún 2024 tá a wà yẹ, jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká fọkàn balẹ̀, yóò tó yóò ṣẹ́kù. Àwọn tí máa máa ní 6,000 megawatts yẹn, 6,000 megawatt láti máa máa ní lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní kò pẹ́ kò pẹ́ yìí là ń gbéròyìn jáde wípé ká mọ̀ dúpẹ́ pé owó náírà wá gbàgbára, owó náírà tí sọ àsùnpìyè lówó dọ́là bá tún ṣàwálẹ̀ o. Kódà owó náírà ó mà tún ti gbẹnu sókè sí o sówó dọ́là kan. Èèlò ni wọ́n wá ń ṣe lọ́jà pàṣípàrọ̀ ní báyìí? Gbogbo ẹ̀ làágbọ́ nínú ìwé ìròyìn Punch ló gbìyànjú jáde láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, Mummy of Lagos Bobby ìyẹn Idris Bobrisky, ó ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wípé kí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn Kó ṣàánú òun, kó jẹ́ kóun san 200,000 náírà fún owó ìtanràn, ₦200,000. Ní Bobrisky sọ pé ẹ̀ẹ́dẹ̀ fún mi láǹfààní, ẹ jẹ́ n san ₦200,000 wípé owó gbà owó ìtanràn wípé mo ṣe ẹ̀ṣẹ̀ yìí, ká sì fojú fo ẹ̀wọ̀n tí mo fẹ́ ṣe, ká sì fojú fo dá. Ìwé ìròyìn Punch lẹ́gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ Bobrisky. Ẹ̀ bákan náà, nínú ìwé ìròyìn The Nation, àwọn àgbààgbà orílẹ̀-èdè Nàìjíríà méjì kan tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà yìí, Abdulsalam àti ìyún Goodluck Ebele Jonathan, lọ́mà ti tò sẹ́yìn wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀. Ní Káyọ̀dé Ẹgbẹ́tókun bá gbéná wojú wọn yẹn, gíwọ́ ọlọ́pàá ló bá ní láò a lè ṣe bẹ́ẹ̀. Inú ìwé ìròyìn The Nation lẹ́gbọ́n níbi tí ọ̀rọ̀ tó ti gbọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ tó fògbọ̀nà mọ́ra wọn lọ́wọ́. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé òun náà ló mà ti ṣèbúra o fún ààrẹ àwọn adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú ìwé ìròyìn New Telegraph lẹ́gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyìí. Àjọ tó ń ṣàmójútó kíkó àwọn èèyàn lọ sí ilẹ̀ mímọ́ Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà lọ́mà ti kéde wípé ọjọ́ Ẹtì Friday yìí òun ní gbèǹdéke ọjọ́ táwọn ó gbọ́ orúkọ àwọn èèyàn tí ó bá fẹ́ lọ ṣe ìjọsìn nílẹ̀ mímọ́ Hajj yìí ó, wípé ọjọ́ Ẹtì Friday, lẹ́yìn ọjọ́ Ẹtì Friday yìí, ẹni tí ò bá ti forúkọ rẹ̀ lẹ̀ tàbí tí wọ́n bá ti kórúkọ rẹ̀ wá, kó gbàgbé wípé òun jẹ́ aláàjì tàbí alájà lọ́dún yìí, odòdó tí ń bọ̀. Àwọn ọ̀rọ̀ yìí náà lánàá àǹfààní láàárọ̀ ní láti wọnú rẹ̀, àmọ́ ẹ má kúrò bẹ́ẹ̀, ẹ̀já àti bí ká tibẹ̀ lọ sí orí pápá ká lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí ẹ̀tún káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV lẹ́nìí. Òjò wẹ́lẹ́wẹ́lẹ́ ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òjò ìtura ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwùrábí. Ẹ̀yin tẹ̀sí wọn wá káàkiri orílẹ̀‐èdè àgbáyé, àní káfí tó yín létí ní òjò ti rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ sábàlá takùn ní látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mọ̀nọ́mọ̀, kí tí yín má bàa dé sí ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ tòní. Tànà oníjọ tèní, tèní oníjọ tànà, torí àwọn ìròyìn yẹn láti kó débìbà fún yín láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mí ní mi kì í ṣe àìmọ̀fólókò, torí ọ̀tẹ̀ ní jẹ́ ìlú ń pè kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami ètò nípa ti ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ìròyìn àkọ́kọ́, ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn ẹsẹ̀ kòkó tá a fi máa tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní ìwòye wípé ta ló máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles? Ẹ ti mọ̀ wípé àwọn èèyàn bíi mẹ́ta sí mẹ́rin ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò orúkọ wọn, tá a sì rí àwọn akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèrè méjì, ẹsẹ̀ kòkó ẹyọ kan àbí méjì. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, jẹ́ mọ̀ pé àwọn ìgbìmọ̀ tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí nínú àjọ NFF tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń wò wípé ó yẹ kí a lọ gba akọ́nimọ̀ọ́gbá láti òkè òkun. Wọ́n ń da alábàá wípé lẹ́yìn tí ó ṣe pẹ̀sẹ́rò tó fi wálẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà tó bá tirẹ̀ lọ, ó yẹ ká tún lọ gba akọ́nimọ̀ọ́gbá òkè òkun. Eléyìí ni wọ́n tún ń gbèrò láàrin ara wọn, ṣùgbọ́n eléyìí ni àwọn èèyàn fi ń wòye wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ló ṣe bẹ́ẹ̀ ló fẹ́ jáde níbi tí wọ́n ti lérò wípé kò ní jáde. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, ẹ má gbàgbé pé àwọn akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèrè bíi méjì la ní lọ́wọ́ yìí tí wọ́n ń díje fún ipò akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà. Àní Dominic Torrent, ẹni tó fi ìgbà kan rí jẹ́ igbákejì Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola, nígbà tí a tún rẹ́ nìkan tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Anthony Conceição. Òun ni orúkọ akọ́nimọ̀ọ́gbá yìí tí wọ́n ń lépa fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n níbi ìpàdé tí àwọn ìgbìmọ̀ yìí ṣe ní ọjọ́ Ajé, wọ́n ti ń sọ di mímọ̀ pé tí a bá lè sanwó àwọn akọ́nimọ̀ọ́gbá ilẹ̀ òkèèrè yìí, ẹ jẹ́ ká gbà wọ́n. Bí a bá sì lówó, ẹ jẹ́ ká lọ fún àwọn akọ́nimọ̀ọ́gbá ẹsẹ̀ kùkú tí ò ní ná wa lówó púpọ̀. Ẹ wò ó, níbi tí wọ́n fi ọ̀rọ̀ gún sí rèé o. Ẹ má gbàgbé pé láìpẹ́ láì jìnnà, à ń retí ẹni tí wọ́n máa kéde fún ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Chiamaka Nnadozie. Ọmọ yìí ó ń dábí ẹdun rọ̀ bí òwe o. Bó ṣe ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lókè òkun. Ní báyìí, wọ́n ti mú orúkọ rẹ̀ mọ́ àwọn aṣọ́lé tó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ níbi ìdíje tí wọ́n pè ní French D1 Akem ti àwọn líìgì obìnrin agbábọ́ọ̀lù obìnrin lórílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe sọ di mímọ̀, wọ́n ní Chiamaka Nnadozie ló máa figagbága pẹ̀lú aṣọ́lé kan èyí tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lyon, Christian Eder àti Katarzyna, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti fọ ọwọ́ wọn sókè fún àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù níbi ìdíje líìgì àwọn obìnrin lórílẹ̀‐èdè France. Ẹ dẹ̀ má gbàgbé pé nísà tó kọjá ni wọ́n ti mú orúkọ Chiamaka Nnadozie fún àwọn àmì ẹ̀yẹ lóríṣiríṣi, ṣùgbọ́n kò láǹfààní láti gbà á. Ṣùgbọ́n àsìkò yìí, àwọn èèyàn tí ń wòye pé ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè France lásìkò yìí, ó yẹ kí òun gangan, ó yẹ kó lè fi ọwọ́ rẹ̀ bá àmì ẹ̀yẹ ti ọdún yìí. Ẹ dẹ̀ má gbàgbé o, òun ni wọ́n fún ní agbábọ́ọ̀lù tó dára jù nínú oṣù kẹta ọdún tí a wà yìí níbi ìdíje líìgì orílẹ̀-èdè France ti àwọn agbábọ́ọ̀lù obìnrin. Ẹ wo Chiamaka Nnadozie, ẹ jẹ́ ká kí lẹ́yìn kó lè rí àmì ẹ̀yẹ náà gbà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà under 20, Samson Siasia. Òun ló ti ń tú àwọn àṣírí kàbìtìkàbìtì kan jáde nípa ohun tó ti ṣẹlẹ̀ sí sẹ́yìn. Ẹ má gbàgbé pé wọ́n sì fi òfin de Samson Siasia lọ́wọ́ yìí wípé àwọn ò gbọ́dọ̀ rí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn àjọ FIFA. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní ó lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí wọ́n fi irú òfin yìí kí wọ́n fi dé. Níbi tọ́rọ̀ wá dúdú yìí, Samson Siasia fúnra rẹ̀ ló ti wá jáde wípé ẹ wò ó, ẹni tá a pè ní ènìyàn tí mo rò pé wọ́n á dúró tì mí, wọn kò dúró tì mí o. Eléyìí ló fi ń bá àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ló fi ń bá wọn sọ̀rọ̀ wípé ẹ wò ó, ìwà tẹ́ wù sí mi lásìkò tí mò ń fi ojú winá gbogbo ohun tí wọ́n kà sí mi lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn, ìyẹn láti ọ̀dọ̀ àjọ NFF, ìwà tẹ́ kọ sí mi kò tọ́ o, kò tọ̀nà tó. Gẹ́gẹ́ bó ti ṣe sọ fún àjọ NFF tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo sọ fún yín ṣáájú pé Siasia ni wọ́n fi ẹ̀sùn wípé ó jẹ̀bi ìwà ìlú jìbìtì àti lílọ́wọ́ sí match fixing ẹ̀ lọ́ fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi fi ìyà yìí jẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n bá ní ẹ̀ life pátápátá ní pé wọ́n tẹ̀fẹ́ gbọ́dọ̀ rí títí tí máa fi wọ ká ilẹ̀ sùn. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ sí ilé ẹjọ́ arbitrary court, wọ́n bá wọn ṣe bẹ́ẹ̀, wọ́n bá gbé sí ọdún 5. Ní báyìí ọdún 5 náà ti fẹ́ pé o kó tó wá pé ní Samson Siasia wá sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé FIFA sọ fún àjọ NFF kí wọ́n má sọ fún òun wípé wọ́n wá òun kiri àbí wọ́n ṣe ìwádìí lé òun lórí. Eléyìí ló ṣe wá jẹ́ mímọ̀ sí Samson Siasia níbi tó ti ń ṣe ètò ìfọ̀rọ̀wárọ̀. Ó ní ó ti pẹ́ tí wọ́n ti wá òun, wọ́n kọ́kọ́ wá òun lọ sọ́dọ̀ àjọ FIFA, wọn kò sọ fún òun, ṣùgbọ́n wọ́n fi ímeèlì sẹ́ndì, wọ́n fi ímeèlì rán àròkò sí òun, ṣùgbọ́n ó pẹ́ kí òun tó rí. Ẹ wo gbogbo ẹ̀ ó ti ṣẹlẹ̀. Samson Siasia òun ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́ ní báyìí. Ó tún mẹ́nu bà àwọn nǹkan tó jù ẹ́ rí nígbà tó ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà under 20. Ó ní òun lòun ra toothpaste, ọṣẹ ìfọyín, òun lòun fún àwọn agbábọ́ọ̀lù lówó, òun ṣe à ń pé.
Ohun tójú òun rí kò yẹ kó jẹ́ àjọ FIFA, àjọ NFF ni wọ́n yóò máa ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe fún òun yìí. Ẹ wò ó, ìròyìn tó àmójúbà o, ohun tí Síyàsíyà sọ, èyí náà lọ bá pàdé nínú ìwé ìròyìn abala ti eré ìdárayá. Ẹ rí kúlẹ̀kúlẹ̀ gbogbo ohun tí Síyàsíyà tó sọ níbẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbo ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ẹ mọ Wahab abẹ̀ṣẹ́kù bí òjò, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ adúláwọ̀, Olúwaṣe Wahab ni òun náà yóò máa kojú ẹnìkan tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò, Mark Chamberlain ni yóò máa kojú níbi ìjà tí wọ́n pè ní World Boxing Council Lightweight Silver title ni wọ́n yóò máa ṣe jọ fi ìga gbága fún. Ohun tó wá ṣẹlẹ̀ nípa ọjọ́ tí ìjà láàrin Tyson Fury àti Oleksandr Usyk bá ń wáyé ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tá a wà yìí ni àwọn náà yóò máa ja ìjà tí wọ́n lápá kan náà. Wahab yóò máa figagbága pẹ̀lú Chamberlain níbi ìpele 10. Ẹ ti mọ̀ wípé gbogbo eléyìí ló máa ṣẹlẹ̀ ní ibìkan tí wọ́n pè ní Kingdom Arena ní ìlú Riyadh, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ẹ má gbàgbé pé Wahab ló ti ní àwọn àkọsílẹ̀ tó ṣe mú yangàn níbi tó ti ṣe àṣeyọrí nígbà 23, tó sì pàdánù ẹyọ kan péré lára àwọn ìjà tí ó ti ń jà. Ṣùgbọ́n ní ilẹ̀ adúláwọ̀, kò sẹ́ni tí ó ti fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ lásìkò yìí. Ẹ wò gbogbo ẹ̀, ó di ìlú Riyadh lórílẹ̀ Saudi Arabia lọ́jọ́ 18 oṣù karùn-ún, níbi tí yóò ti máa kojú abẹ̀ṣẹ́kù bíi Chamberlain. Ẹ jẹ́ ká wò ibi tó máa yọrí sí. Ẹ kú ojú lọ́nà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ UEFA. Kí ni wọ́n ṣe? Wọ́n tuntun gbé àrà míì yọ o. Àjọ UEFA ni wọ́n ti sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn agbábọ́ọ̀lù tá máa ń fi àyè gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní 23, ṣùgbọ́n ní báyìí, lẹ́yìn ìpàdé tá a ṣe lọ́jọ́ ajé àná, àti fikùnlukùn àti foríkorí àti wá ṣe bẹ́ẹ̀ àti ṣe àfikún rẹ̀ o. Ní báyìí, àwọn agbábọ́ọ̀lù 26, ìyẹn 26 players, la máa fi àyè gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan, gẹ́gẹ́ bí àjọ UEFA ti ṣe fi léde lánàá wípé lẹ́yìn tí àwọn ṣe ètò ìdìbò láàrin ara wọn ni àwọn rí pé irú ìgbésẹ̀ yìí yóò dára fún gbogbo àwọn ìdíje tó bá wà lábẹ́ UEFA, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní àná. Wọn ní eléyìí ni yóò tún máa wáyé látàrí ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú àjàkálẹ̀ àrùn yẹn COVID-19 tó ṣẹlẹ̀ nígbà náà. Ó wà lára ọ̀nà táwọn fẹ́ fi dí gbogbo àlàfo tí àjàkálẹ̀ àrùn yìí tó là sílẹ̀. Wọ́n wá sọ di mímọ̀ pé kò tí ì fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, ṣùgbọ́n àwọn òwe kan wà tí àwọn gbọ́dọ̀ tọwọ́ bọ̀ láti rí pé ní báyìí àwọn agbábọ́ọ̀lù 26 ni wọ́n yóò máa wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan, yàtọ̀ sí 23 players tí wọ́n máa ń wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Spain? Ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Joan Laporta, ló ti fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wá góòlù yẹn, a gbọ́dọ̀ tún play, a gbọ́dọ̀ tún wò góòlù tí Lamine Yamal tó gbá wọlé tí aṣọ́lé Real Madrid tó fi ọwọ́ yọ kúrò. Ó ti wọlé o. Àròyìn gbogbo ẹ̀yin àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ ìdíje líìgì Spanish La Liga, ẹ bá wa tún góòlù yẹn wò. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló wáyé lọ́jọ́ àìkú Sunday, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-2. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni Yamal ti gbá góòlù kan wọlé, ṣùgbọ́n aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid yẹn, Andriy Lunin, ó fi ọwọ́ tì síta. Eléyìí ló jẹ́ kí ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wá sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n tún wò ó pẹ̀lú bí ààrẹ tún sọ wípé irọ́ o, kò wọlé, kò wọlé, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí o, mò ń pè àkíyèsí gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹ jẹ́ ká lọ tún góòlù yẹn wò, ká mọ irúfẹ́ ìgbésẹ̀ tó kàn lè lórí. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Bó bá ṣe ń lọ nípa ti ìpè tí Laporta pè, màmá fi tó yín létí lórí pápá BGI TV. Ìròyìn ayọ̀ rèé o, ó ṣe bẹ́ẹ̀, bàbá dógún ọdún bọ̀ wá pọ̀la. Àṣeyọrí kan rèé o fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lórílẹ̀‐èdè Italy. Wọ́n mà ti gba ife ẹ̀yẹ Scudetto fún ìgbà 20 báyìí Lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lọ́jọ́ Ajé pẹ̀lú àmì ayò 2-1. Báyìí ni wọ́n ṣe gba ife ẹ̀yẹ líìgì orílẹ̀-èdè Italy. Ẹ wò ó, Marcus Thuram òun ló ṣe bẹ́ẹ̀, ló kọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ló kọ́kọ́ mú wọn sí iwájú nípa góòlù rẹ̀, ṣùgbọ́n AC Milan wọ́n dá ẹyọ kan padà lọ́wọ́ látọwọ́ Fikayo Tomori, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ni wọ́n bá dá padà fún wọn, ló bá di 2-1. Eléyìí ni wọ́n fi fìdí ẹ̀ múlẹ̀ látàrí pé àmì 17 ni wọ́n fi la ẹni tó wà ní ipò kejì pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ márùn tó kù. Wọ́n ti gbé ife ẹ̀yẹ o fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan látàrí pé wọ́n jáwé olúborí lánàá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ èèyàn kan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn Mourinho. Jose Mourinho ló mà ti sọ di mímọ̀, ló ti ń fún àwọn ènìyàn ní ààyè láti máa ronú ibi tí òun kù sí nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, Jose Mourinho ló ti sọ di mímọ̀ wípé òun fẹ́ máa tẹ̀síwájú nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé wọ́n lé òun dànù nínú oṣù kínní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Roma, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ó ṣeé ṣe kí òun máa lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ṣùgbọ́n òun ò tí ì sọ ní pàtó nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí òun lọ lọ́wọ́ yìí. Gbogbo eléyìí ó fi ń sọ fún àwọn èèyàn pé ẹ má wòye o fún ikọ̀ agbábọ́ọ̀lù tó kàn fún mi láti lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá ń bẹ̀. Ẹ wò, gbogbo eléyìí ni Jose Mourinho ó fi sọ di mí. Ó ní ó dẹ̀ ṣeé ṣe náà o kí n tún lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Mourinho ló ń sọ gbogbo ilé. Ẹ jẹ́ ká wò ó bóyá ọ̀rọ̀ rẹ̀ yóò padà wá sí ìmúṣẹ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká wá máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Mikel Arteta ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn yẹ lẹ́ni tó wà ní ibi gíga, àwọn yẹ lẹ́ni tó yẹ kó wà ní ibi gíga, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ wípé ní báyìí àwọn tí ń gbáradì ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn yóò máa gbá lọ́jọ́ Ìṣẹ́gun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn alágbára púpọ̀, torí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ àṣeyọrí ti àwọn tí àwọn bá fẹ́ rí pé ọwọ́ àwọn ba ife ẹ̀yẹ ti ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n padà sí òkè téńté lẹ́yìn tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ibi tọ́rọ̀ wá dídú yìí, ẹni tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní Chelsea, Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá wọn ló ti wá ń sọ̀rọ̀ ní pé ẹ wò ó, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Bákan náà ló sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù Cole Palmer tó ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ìyẹn Pochettino ti sọ di mímọ̀ pé òjòjú kò sí nǹkan tó fẹ́ fara jọ ohun tí ó ní ṣe pẹ̀lú ìfarapa nípa ti ọ̀rọ̀ agbábọ́ọ̀lù Cole Palmer ń pé lásìkò yìí àti lè sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fojú sọ́nà bóyá òun náà máa láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wo, ẹ kú ojúlọ́nà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ máa wò ó. Ó ní ọ̀ṣẹ́un ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ lágé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ lọ́nà bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, òjò ti rọ̀, ẹ lọ ṣeré ìdárayá láti ṣe kíni, láti gbọ́ra nù, ó dáa fún àgọ́ ara yín. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Tó ẹ̀jẹ̀ mọ́ kì í káàbọ̀ láti orí pápọ́dà mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá ọ̀hún láàárọ̀ òní yìí. Ẹ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ìkan nínú àwọn tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì Babcock èyí tó wà ní agbègbè Ìlíṣàn Rẹ́mọ níjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyún ọ̀jọ̀gbọ́n Yínká Olówójọbí, eléyìí tí wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa kan tí wọ́n yìnbọn pa ní agbègbè Ìpẹ̀rù ní kòpẹ́kòpẹ́ yìí. Òun náà ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ló mà ti sọ ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí. Odùtọ́lá nínú àtẹ̀jáde rẹ̀ ló sọ wípé Olówójọbí òun náà ló wà láàrin àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn agbébọn náà tí wọ́n yìnbọn lù tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní àkókò ilé tí wọ́n ṣe ìkọlù sí agbègbè Àjáde Event Center èyí tó wà ní ojú ọ̀nà Ṣàgámù ní Ìpẹ̀rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá níbi kan bíi aago 9 kọjá 30 ìṣẹ́jú ní àṣálẹ́. Arákùnrin yìí òun náà ni wọ́n sọ pé wọ́n súré tètè lóní pàjáwìrì gbé lọ sí ilé ìwòsàn ti fásitì Babcock ọ̀hún náà, níbi tí wọ́n sọ pé tọ́ ẹlẹ́mìí ló ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀, gẹ́gẹ́ bí Ọmọlọ́lá Odùtọ́lá tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ilé tí wọ́n sọ pé wọ́n wọ aṣọ dúdú òun náà ni wọ́n sọ pé wọ́n gbé ìbọn dání tí wọ́n wá ní agbègbè tí wọ́n àwọn èèyàn tí wọ́n mọ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn bolẹ̀ tí wọ́n sì yìnbọn sí agbègbè ọ̀hún náà. Ni wọ́n ní gbogbo ìgbésẹ̀ yìí òun náà ni wọ́n tí mọ ẹnikẹ́ni kan ilé tí ó jẹ́ nínú gbogbo wọn, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá papọ̀ mọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tí ń gbìyànjú láti rí wípé àwọn tan ìmọ́lẹ̀ láti mú àwọn tí wọ́n wà nínú òkùnkùn tí wọ́n ta fà sínú ìmọ́lẹ̀ ní agbègbè yìí. Kílẹ̀dùmarè ó ṣàánú wa o, àìsàn àmọ̀dí kò mà ní ṣe wá o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀rọ̀ COVID-19 ó kásẹ̀ ńlẹ̀ lọ́dún 2020, ṣùgbọ́n ó mà tún ti ń rúgbó bàbá yìí ní ìpínlẹ̀ Sokoto lélẹ́yìí mà ti ń rúgbó bọ̀. Àjọ tó ń rí sí ètò ìṣàkóso àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Center for Disease Control, NCDC, ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àrùn àmọ̀dí kan èyí tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Sokoto ló ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́jọ kan, tó sì fi wà lákọsílẹ̀ wípé àwọn èèyàn 208 ni wọ́n ti fara kááṣá nínú àrùn tí wọ́n tẹ̀ tí ìmọ̀rúkọ tá a pè yìí o. Ẹni tó jẹ́ alákòóso fún àjọ ọ̀hún náà, Dókítà Ibrahim Usman, lánàá òde òní yìí ló fọ̀rọ̀ yìí lélẹ̀ nígbà tó ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ alákòóso fọ̀rọ̀ ètò abẹ́lé ní ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ló ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé agbègbè tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ti bẹ̀yọ̀ òun náà ní agbègbè Sabon Birni níjọba ìbílẹ̀ Isa ní ìpínlẹ̀ Sokoto ọ̀hún náà. Usman sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wo, àti ìmọ̀rúkọ tá a pe àrùn yìí fúnra rẹ̀, kódà àti ìmọ̀ orúkọ èyí tí wọ́n ń pè é, wípé wọ́n ti mú gbogbo àwọn àpẹẹrẹ èyí tí wọ́n ń pè é sample, wọ́n ti mú lọ sí ilé àyẹ̀wò ti NCDC yún laboratory láti lè mọ irú àìsàn tó jẹ́ gangan. Ńgbọ́n fi ìfọ̀rọ̀ wá lẹ́nu wò pé tọ́ kí lọ́ọ́ mọ rí lọ́wọ́ tó ń ṣàìsàn yìí. Ó ní béèyàn bá ń ṣàìsàn yìí, yóò kàn máa rí wípé ìsàlẹ̀ ẹnu ló máa ń dùn òun, àti wípé òun onítọ̀hún á máa rí wípé bí ibà bí ibà òun ló ń ṣe òun, yóò máa bì tàbí kó máa sọ okun àtagbára nínú agbára rẹ̀, kó máa sọnù, kó má ní ìmí nínú mọ́ ò. Ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà lẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Sokoto ọ̀hún, ìyún Idris Gabir, ni ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Ali Pate tí wọ́n jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí pé ẹ dákun, ẹ dábọ̀ ní ìjọba ìpínlẹ̀ yìí, ẹ tètè bá wa mójútó àrùn yìí Kó tó di wípé ó máa fọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àjọ NCDC pé látìgbà tí àrùn yìí ti bẹ́ sílẹ̀, àkọsílẹ̀ ti fi hàn pé àwọn èèyàn tí àrùn yìí tó ti gbẹ̀mí lẹ́nu ẹ̀, òun náà ni wọ́n tó 252, 152. Òun náà ni àwọn èèyàn tí ẹ̀mí ti bọ́ lẹ́nu ẹ̀ látàrí àrùn yìí. Kí Elédùmarè kó ṣàánú wa. Tó ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Adébáyọ̀ Adélábù, ló mà ti ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lè àwọn náà ti ń gbìyànjú o lápò ọ̀dọ̀ tiwọn, bó tilẹ̀ jẹ́ wípé 4,000 megawatts òun náà ní ìpèsè iná tá à ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé wọ́n ti ń gbìyànjú láti mọ̀ rí megawatts iná tí yóò tó 6,000 yẹn, 6,000 megawatt, nígbà tí ó bá máa fi di ọdún 2024, yóò sì lè jẹ́ kí ètò ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà kó máa gbé wọ̀n sí dáadáa. Adélábù ló máa ń sọ eléyìí lánàá òde òní yìí nígbà tí àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná ní ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan Senate Committee lórí ìpèsè iná mọ̀nàmọ́ná, tí wọ́n fi wò wípé ṣebí bókè ò bá wá bá Muhammad Muhammad lọ bókè ni wọ́n lọ bá Adélábù nínú ọ́fíìsì rẹ̀, tí ọ́fíìsì rẹ̀ ló lè bẹ̀rẹ̀ sí ní kàbùrùbù, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún pé ẹ jẹ́ ká ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fọkànbalẹ̀ wípé lóòótọ́ àti lódodo àwọn yóò rí rí pé àwọn pèsè iná mọ̀nàmọ́ná. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Adélábù pé bó o ló ṣe ṣe, ibẹ̀ ní Adélábù ti ń sọ pé àwọn yóò rí wípé àwọn jèrè iná láti ara nǹkan tí wọ́n pè ní hydro àti solar, yún ìpèsè iná láti inú oòrùn wá. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló tún sọ pé ṣíṣàkóso àwọn nǹkan tó jẹ́ èròjà iná mọ̀nàmọ́ná eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rí láàyè láti ṣàkóso rẹ̀ dáadáa, òun náà ló ń jẹ́ kí àwọn èròjà kínní yìí kí ó máa dóògùn lóòrèkóòrè. Àwọn dẹ̀ tí wàá gbé rí wípé wọn yóò máa gbé ìgbésẹ̀, òun yóò máa gbé ìgbésẹ̀ láti lè máa rí wípé àwọn ń bójú wò dáadáa, pàápàá jùlọ àjọ tó rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Disco, wípé àwọn ṣàkóso, nítorí pé bí àjọ Disco yìí tó bá yẹ lè ní ìjákulẹ̀, àwọn gángan fúnra ara wọn ẹ̀wọ̀n náà ní ìjákulẹ̀ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka àti tọ̀dọ̀ tí wọ́n. Lórí ọ̀rọ̀ owó náírà tí mo sọ lẹ́ẹ̀kan, òótọ́ mà ní òun owó náírà ló mà tún ti já wálẹ̀ báyìí, ló ti di ₦1,234 sí owó dọ́là ẹyọ kan. Tá ò bá gbàgbé wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní ọjà pàṣípàrọ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá, nǹkan ńláńlá kan ló máa ṣẹlẹ̀ tó dàbí ìtàn tuntun, eléyìí tí ẹni tó jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa yún CBN, Ọláyẹmí Kàdóso, tí ó ń ṣe tí wọ́n sì gbóṣùbà kalẹ̀ fún. Ṣùgbọ́n báyìí owó náírà ó ti sọ àsùnpìyè, ó ti dunú kọjá àyè, àwọn èèyàn ti gbóṣùbà kalẹ̀ fún kọjá àyè. Òun náà ni owó dọ́là ló bá sọ ló bá ṣàbalẹ̀ báyìí o. Kódà àkọsílẹ̀ ti fi hàn wípé nínú ọjà pàṣípàrọ̀ pé ìdá tó tó ìdá 5.6 òun náà ni ó lé lórí àwọn owó ọ̀hún náà, nígbà tí àkọsílẹ̀ ti fi wọ́n wípé láti owó náírà wa tó wà ní ₦1,169 ní ọjọ́ Ẹtì Friday yìí tó kọjá yìí ló ti wá wọ ₦1,234. Tá ò bá gbàgbé, lọ́jọ́rú Wednesday owó náírà wa já wálẹ̀ sí ₦1,000 per dollar tí gbogbo wa ń dunnú. Gbò máa di ọjọ́ Ẹtì Friday, ó lé lé lórí pam. Ńgbò tún di àná òde òní yìí, ó tún lé lórí báyìí, ó gba 1,234. Òun náà ni owó dọ́là, owó náírà sí owó dọ́là ẹyọ kan báyìí. Tá a bá sì gbàgbé nínú ọ̀rọ̀ tí Kàdóso tí ó lọ sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ àti ìjíròrò lórí àwọn báǹkì báǹkì ní òkè òkun lọ́jọ́ kìíní àná fún àjọ tó rí sí ìpèsè owó, ìpèsè ìrànwọ́ owó lágbàáyé, ìyẹn International Monetary Fund, pẹ̀lú pawọ́pọ̀ pẹ̀lú báǹkì àgbáyé World Bank, tí wọ́n ṣe ìpàdé ọ̀hún náà ní Kàdóso sọ pé àwọn gbìyànjú láti rí i pé owó náírà ó ń gbàgbára sí. Àkọsílẹ̀ fi hàn ní ọ̀sẹ̀ tó kọjá wípé lára àwọn owó tó gbàgbára lóòrèkóòrè lóòrèkóòrè tó sì yani lẹ́nu jù náà ní owó náírà. Ṣùgbọ́n iyì yìí tí owó náírà tó gbà, òun náà ló jẹ́ wípé ó wọnú owó náírà tó jẹ́ pé ó gbàgbéra, owó dọ́là ló bá ṣàbalẹ̀ padà. Ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí ni mo tún mú, níbi tí ọ̀rọ̀ Bobrisky tó ti padà jáde.
Gbogbo wa la mọ̀ Bobrisky Ọlá Idris Ọlárẹ̀wájú Ògúnnẹ́yẹ, eléyìí tó jẹ́ wípé ọkùnrin lọ́lọ́run dà, ṣùgbọ́n tí ó tún ara rẹ̀ dá gẹ́gẹ́ bí obìnrin tí wọ́n ń pè ní Mummy of Lagos, nígbà tí ilé ẹjọ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Èkó tí wọ́n dá ẹjọ́ oṣù 6 fún pé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù 6 gbàrà látàrí ẹ̀sùn eléyìí tí àjọ EFCC tí wọ́n fi kàn, tí wọ́n fi mú wá sí ilé ẹjọ́ òun náà gbé sọ́tún tó gbé sósì, tí wọ́n sì rí pé ó jẹ̀bi ẹ̀sùn wípé ó ṣòwò orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn owó náírà bí ò ti tọ́ àti mọ̀ṣẹ́ tó sì tako òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí. Látọwọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ yun agbẹjọ́rò Bímbọ́ Kúsàánú, òun náà ni wọ́n ti wá padà gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn báyìí, níbi tí Bobrisky ti ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn pé kó dákun kó dábọ̀, ilé ẹjọ́ òun náà kó ṣàánú òun, nítorí pé òun ò ṣe ẹ̀ṣẹ̀ kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí àkọọ́lẹ̀ burúkú kan fún un rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ilé tí wọ́n kà lẹ̀ fún un, òun ṣetán láti san 50,000 naira lórí ẹ̀sùn mẹ́rẹ̀ẹ̀rin yìí, yan 50,000 náírà. Ìmú ọba wa kọ gbogbo ẹ̀ papọ̀ kó jẹ́ 200,000. Ipò òun ṣetán pé kí wọ́n dákun kọ́dẹ́bọ̀ kọ́ fún un láǹfààní láti san owó yìí. Tá a bá sì gbàgbé, òun náà ni adájọ́ Abímbọ́lá Awógbọ̀rọ̀ lówó yìí pé ìwọ Bobrisky, òun náà ló ṣẹ̀ṣẹ̀ tó tó yìí lọ́jọ́ 12 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ló bá ní ìdájọ́ mi rè, ìdájọ́ mi ni wípé pátápátá là ń fojú kù mọ́ bọ́ báyìí là á dẹ́tẹ̀ lọ́fẹ̀ẹ́ wọn oṣù 6 gbára láìsí wípé wọ́n gbowó ń tọ̀nà rẹ̀, kò dẹ̀ sí nǹkan tí ó yí padà. Àwa mọ̀ bóyá ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn yóò padà wàá yí padà. Ọjọ́ 5 oṣù tá a wà nínú rẹ̀, oṣù kẹrin, òun náà ni àjọ EFCC ni wọ́n lọ fi ọwọ́ òfin ni wọ́n fi gbé. Ẹ má sì já gbàgbé pé wọ́n fi ọwọ́ òfin gbé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yan Cubana Chief Priest ni pé òun náà ṣe owó orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe òun tó sì tako òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n o tí wọ́n fún ní owó ìtọ̀nà tí wọ́n lóun lọ sẹ́wọ̀n tí wọ́n ní kó lọ san mílíọ̀nù 10. Bóyá òun ló fún Bobrisky ní àǹfààní láti lè sọ pé òun ti lọ sí ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn. Ẹ má wàá gbàgbé, ní kò pẹ́ láàánú òde òní yìí ní ìròyìn tún gbé jáde wípé Bobrisky ló tún bẹ̀rẹ̀ sí ní ra àwọn àga ìjókòó, yan àwọn àga ìjókòó ló kọ orúkọ rẹ̀ sí, ló fún ilé àtúnwàṣe Kirikiri tó kọ orúkọ rẹ̀ sí gàdàgbà gàdàgbà báyìí. Tán ibi ọ̀rọ̀ bá tún gbé dé dúró sí lórí ọ̀rọ̀ Bọ́ọ̀bù, àmọ́ tún gbé yín débẹ̀ lórí rẹ̀. Ẹ já kúrò lórí ọ̀rọ̀ Bọ́ọ̀bù, ẹ já kúrò mẹ́ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ mọ̀ràn tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ gbogbo. Wo àwọn kan ni wọ́n ti ń tò sí ẹ̀yìn, táwọn kan sì sọ pé àwọn ò tò sẹ́yìn rẹ̀ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Àwọn méjì kan tí wọ́n ti fi ìgbà kan jẹ́ olórí lórílẹ̀‐èdè Nàìjíríà níjọba ológun àti ìjọba alágbádá, ẹ̀yìn ajagun gbébọn jùlẹ̀ tó tún jẹ́ tó ti fi ìgbà kan jẹ́ olórí lórílẹ̀‐èdè Nàìjíríà yan Abdulsalam Abubakar àti dókítà Godwin Goodluck Emefiele tó gé Ọlọ́run, ẹ mọ́ bínú, Godwin Emefiele ní kó sí mi lẹ́nu, dókítà Goodluck Ebele Jonathan tó ti fìgbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Òun náà ni wọ́n sọ yìí pé ndigbí báyìí làwọn tò sí ẹ̀yìn ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tí yóò jẹ́ ti ìpínlẹ̀. Tá ò bá sì gbàgbé wípé wọ́n ti ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí látọjọ́ tó ti pẹ́ tó ṣe díẹ̀, láti lè jẹ́ wípé kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí bí ètò ààbò bí ó ṣe fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Godswill Akpabio, àti ẹni tó jẹ́ alukoro fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ aṣojú ibẹ̀, èèyàn Tajudeen Abbas, àti àwọn èèyàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, òun náà ni wọ́n mà sọ pé àwọn fọwọ́ sí i wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n o, ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá gangan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti sọ pé ẹ wọ, ẹ farabalẹ̀, jẹ́ fún yín lésì o, èmi gangan báyìí ní ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta orílẹ̀-èdè Nàìjíríà àti ìtọ́jú bọ́ ọwọ́ wa ò tí ì kétí láti lè ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tí yóò jẹ́ ti ìpínlẹ̀. Èmi kan mọ̀ wíbẹ̀, Káyọ̀dé Ẹgbẹ́tókun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Jonathan, Abubakar, Akpabio, Abbas, àwọn ni wọ́n máa tò sẹ́yìn wípé kí wọ́n ṣe ìdásílẹ̀, ṣùgbọ́n tí Káyọ̀dé Ẹgbẹ́tókun tó yìí ṣe tiẹ̀ lọ́tọ̀ wípé àti lè ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àìtí lè ṣe sọ́tọ̀. Kí nìdí? Ó ní orílẹ̀‐èdè Nàìjíríà àìtí ìtọ́jú bọ ọwọ́ wa ò tí ì kétí débi wípé a máa ṣàkóso àwọn ọlọ́pàá méjì Bí ti ìpínlẹ̀ bá ṣe ń ṣe tiẹ̀, òun náà ni ìjọba àpapọ̀ náà máa ṣe tiẹ̀, ìpè ṣé kò ní sí kọ́lù ńkọ́ kankan nínú rẹ̀, wípé fún ìdí èyí ẹ jẹ́ ká ṣe léyìí o. Ẹ wo ìpàdé léyìí tí wọ́n ṣe lánàá yìí, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin òun náà ni wọ́n máa gbé kalẹ̀ o, nítorí pé wọ́n wòó pé bẹ́ẹ̀rù bá kòkè tó bá kanlẹ̀ ó ṣàníbi kun àgbéka gbé, bó bá kọjú sí ẹ tó bó bá kẹ́ ẹ̀sẹ̀ ta tó bá kù wọ́n nìkan kó tèrò ara rẹ̀ pa. Wọn wá fẹ́ tèrò ara wọn pa, wọn fẹ́ dá tèrò ara wọn pa ni wọ́n ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn papọ̀ pé kó tó di wípé o àbọ̀wọ́lu kínní sínú òfin o, ẹ̀ wá kí ni ojú ìwòye oníkálukú ni wọ́n ṣe àgbékalẹ̀ ìpàdé ìfọ̀rọ̀wérọ̀ yìí lánàá òde òní tí wọ́n pe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí àlejò pàtàkì níbẹ̀, níbi tí wọ́n ti pe àkọ́rí ìpàdé ọ̀hún náà ní ipa ọ̀nà síbi àlàáfíà lọ́nà àti ṣe àtúntò ètò àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́pàá dídásílẹ̀ ní àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló mà ti yan ẹni tó jẹ́ ààrẹ fún àwọn adájọ́ ní ilé ẹjọ́ kọ́sítọ́márì kan ò ìyún ilé ẹjọ́ tó jẹ́ ti ìbílẹ̀ tó tún wá jẹ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Òun náà ni wọ́n yan adájọ́ Tajudeen Muhammed Abdulganiyu gẹ́gẹ́ bí ààrẹ àwọn adájọ́ òun náà. Gómìnà Ṣèyí Mákindé òun náà ni ó kéde lè ní ọjọ́ Ajé àná nígbà tó sọ̀rọ̀ níbi gbígbé adé ọ̀hún náà lé lórí gẹ́gẹ́ bí olórí àwọn adájọ́ ọ̀hún náà. Ibẹ̀ náà ni ó ti rọ gbogbo àwọn tó wà ní ẹ̀ka ètò ìdájọ́ láti lè rí wípé wọ́n ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ láì fi ti òṣèlú láì fi bọ́. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé yíyan Abdulganiyu sí ipò tí ó wà yìí, òun náà ni ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lòun náà ló bọwọ́ lù ó ní lóòótọ́ àti lódodo mùsùlùmí òun náà ni ẹni tí wọ́n yàn yìí ni ó jẹ́, ṣùgbọ́n òun kò náání eléyìí nítorí pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn gbọ́dọ̀ máa pawọ́pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn ọ̀tún àti ẹ̀sìn òsìn láti lè rí wípé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ètò ìdájọ́ àti gbogbo nǹkan bó lọ bó ti jẹ́ kó mọ̀ lọ. Wọ́n ti kéde o, àjọ NAHCON, ìyẹn àjọ tó ń rí sí kíkó àwọn èèyàn lọ sí ilẹ̀ mímọ́ Hajj láti lè ṣètò sin wọn bó ti tó àti bó ti yẹ láti orílẹ̀-èdè Nàìjíríà, wípé ọjọ́ Ẹtì Friday yìí bẹ́ẹ̀ báyìí lè korúkọ yín wá sọ pé it is gone, òun náà ni o. Ẹ̀ wá gbà àjọ tó ń rí sí kíkó àwọn èèyàn lọ sílẹ̀ mímọ́ Hajj lórílẹ̀-èdè Nàìjíríà, the National Hajj Commission of Nigeria, NAHCON, òun náà ni wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn tí wọ́n fẹ́ rìnrìn àjò òun náà lọ wípé àwọn tí ń retí gbogbo àwọn èèyàn tó kù tí wọ́n ti fi orúkọ wọn lẹ̀ ní ojú òpó wọn lórí tí wọ́n pè ní e-track portal ní ọjọ́ Ẹtì Friday òun náà ni wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ ti fi orúkọ wọn sílẹ̀. Kódà ọ̀rọ̀ òun náà ló jáde látọwọ́ ẹni tó jẹ́ igbákejì adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo nínú ẹ̀ka òun náà, Musa Mbadawaki, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àjọ òun náà ni ó ti ṣe àforúkọsílẹ̀ àwọn tí wọ́n fẹ́ rìnrìn àjò náà tí wọ́n lé ní 501, 51,000 ó tún lé díẹ̀ láwọn èèyàn tí wọ́n fẹ́ ní ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ àjọ náà. Tá ò bá sì gbàgbé wípé owó ọ̀hún èyí náà ni ó gbéra sí láti 1.9 mílíọ̀nù náírà wọ 4.9 mílíọ̀nù náírà látàrí bí àwọn kan bí ó ṣe ń gbẹnu sókè sí. Ṣùgbọ́n báyìí wọ́n ti kéde wípé lẹ́yìn ọjọ́ Ẹtì Friday yìí káwọn máa múra àti ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj òun náà ni ó kàn lẹ́yìn eléyìí. Ẹ wo bí a ṣe máa rí mọ̀ rèé ní àárọ̀ òní ìyá àlè rí jù báyìí lọ. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tó bá tún dọ̀la, a tún máa pàdé lórí ìkànnì yìí bákan náà. Àmọ́ ẹ má gbàgbé láti bá wa pín, ẹ bá wa share rẹ̀ ní gbogbo ibi tẹ́tí náà àǹfààní láti máa wá yìí. Ẹ ṣeun púpọ̀ títí di ìgbà náà. Olúṣọlá Olómìọgbọ́n ló ń sọ wípé òní á sàn wá, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.